Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, pàápàá ẹ̀yin oníyàwó, Ọlọ́run ní ká fẹ́ yàwó mẹ́rin, méjì ló bá wí. Mi ò wà against pé kéèyàn fẹ́ yàwó, but tó bá ti fẹ́ ìyàwó púpọ̀, gbogbo nǹkan ni kò ní láti fi ṣe déédéé. Tó bá dẹ̀ mọ̀ pé agbára ẹ̀ ò gbé, ìwọ tó ò lè dó òbò ẹyọ kan, kóbìnrin kó gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ kó dámira, tó ń kóyàwó méjì mẹ́ta. Ìgbà tẹ́ bá ti wá fífẹ́ yàwó méjì mẹ́ta kò míì pé ẹ ní láti ṣíwọ́ okó, I mean, ẹ láti ṣíwọ́ láti máa dó àwọn tó wà nílé nítorí pé ẹ ti níyàwó tuntun. Ìgbà tẹ́ bá concentrate lórí ẹni tẹ́ ṣẹ̀ ń fẹ́, ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ̀, ẹ̀yin lẹ máa lo àwọn ìyàwó tẹ́ ẹ ní sílé, ẹ̀yin lẹ máa lò wọ́n di ìgbà tán ti wọ menopause. Àwọn ìyàwó mi tẹ́ fẹ́ yàwó lé kò tí ì wọ menopause, wọn ò tí ì ṣíwọ́ okó, ẹ lọ fẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ yín, kì í ṣe pé bóyá obìnrin ò dá o. Ẹni obìnrin tó bá da nínú ilé, tó da fún ẹ, tó da, tí ó ń ṣe déédéé, tó wá lọ fẹ́ yàwó mi, ìwọ ló fúnra rẹ lọ fa wàhálà. Tó o bá ní reason láti fẹ́ yàwó, kí lẹ̀ ń fẹ́ yàwó fún? Ọ̀pọ̀lọpọ̀ yín, ìgbà tẹ́ ti fẹ́ yàwó mi láyé yín ti bàjẹ́. Kì í ṣe dandan ni ìyàwó méjì mẹ́ta, because tó o bá ti lè ṣe déédéé, in fact, nǹkan tó wà most importantly, ọ̀rọ̀ dídó wọn, because ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí wọ́n wá ń bá mi, ẹ níyàwó méjì mẹ́ta, ẹ wá ṣíwọ́ láti máa dó àwọn tó wà nílé, ẹ wá concentrate okó lórí ẹni tẹ́ ṣẹ̀ ń fẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà táwọn ìyàwó yín bá wá bá mi nísìnyí tí mo fẹ́ sọ fún wọn pé ẹ̀yin tí wọ́n bá ti ṣíwọ́ okó fún, tí wọn ò ti dó mọ́, tó mọ̀ kó fẹ́ dókòǹtà, wá bá mi nínú inbox, wá bá mi nínú inbox, wàá dó, wàá ṣẹnu múrí ẹni. Ẹ lè máa ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn ọmọ tí àwọn ìyálé bí, wọ́n ríra wọn ra wọn, ewùsá ti wà lórí wọn, kurukuru ti jẹ gbogbo ara wọn, ara wọn ti ní ìṣíkìnrin. Ẹ dẹ̀ lọ gbéyàwó mi. Àwọn olórí burúkú obìnrin náà tẹ́ ẹ dẹ̀ ń fẹ́, ọpọlọ wọn ò ní wò pé kó o tó lè lọ fẹ́, kó o tó lè accept láti jẹ́ ìyàwó kejì, ìyàwó kẹta, kọ́kọ́ wo inú ilé tí ọkùnrin yẹn ti wá. Wọ́n ní tílé bá sọ ni àwọ̀ là ń wò. Wo àwọn ìyàwó tó fi sílẹ̀, ṣé wọ́n rí ìrọ̀rùn? Àwọn ìyàwó tó wà nínú ilé ẹ̀, títí dé ọmọ tí àwọn ìyálé ẹ̀ bí, ṣé wọ́n rí ìrọ̀rùn? Ṣé àwọn ọmọ yẹn ń lọ sí school? Ṣé wọ́n ń sanwó school wọn? Ṣé àwọn ọmọ yẹn ń jẹun tó dáa? Ṣé àwọn náà ń gbé nínú ilé tó dáa? Bẹ́ẹ̀ wèrè nínú yín, ọkùnrin á wá bá ẹ, standard ló yẹ kó jẹ́. Ọkùnrin tó bá fẹ́ bá ẹ, tó bá fẹ́ fẹ́ yàwó kejì, tó fẹ́ ṣe ìyàwó even ìkejì nílé ọkùnrin, ilé tó ti ń bọ̀ tó fi ìyálé sí, ṣé kì í ṣe yàrá kan àtàwọn ọmọ? Because nínú ilé standard ni. Tó bá ní ọmọ ẹyọ kan tó jẹ́ obìnrin, tó bá fẹ́ gbalé nílùú yìí, you must have two bedroom, tó ọmọ yẹn láti ní yàrá tiẹ̀. Tó bá ní ọkùnrin obìnrin, irú èmi sí, three bedroom ni, ọkùnrin yàrá tiẹ̀, obìnrin yàrá tiẹ̀, èmi yàrá tèmi. Wọn ò nígbà kó fi yàrá àwọn standard ni. Torí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ń ṣe wèrè. Tí obìnrin, ìwọ tó bá fẹ́ fẹ́ ọkùnrin tó ti níyàwó, má base ẹ̀ lórí ìwà tí ọkùnrin yẹn ń wù sí ẹnìkan, torí wípé tó bá base ẹ̀ lórí ìwà tó ń wù sí ẹnìkan, kò sí bó ṣe lè jẹ́, kò sí bó ẹ ṣe lè dùn tó, kò sí ìyálà yakaya mátà tó lè lò. Tó bá yá, the same thing tó ṣe fáwọn ìyálé ẹ̀, tó bò ẹ̀ bá ṣá lójú ẹ̀, á ṣe fún ẹ. Àfi tó bá dẹ̀ ń rówó gbà lọ́wọ́ ẹ̀. Tó bá wá rówó gbà lọ́wọ́ ẹ̀, ó kò nífẹ̀ẹ́ owó tó ń rí gbà lọ́wọ́ ẹ̀ wá máa gbàdúrà kí ọlá ẹ̀ má wọ̀ mí, tó níjọ́ tó bá dá pa, ó máa padà fi ẹ́ lẹ̀. Kó tó accept láti jẹ́ ìyàwó, even ìyàwó kejì, wò ó bóyá ọkọ yẹn ṣe dáadáa fún ìyàwó tó fi sí tó wà nínú ilé ẹ̀. Má wo ìyàwó yẹn nìkan, wo àwọn ọmọ tó wà nílẹ̀ pé ṣé wọ́n ń lọ sí school tó dáa, ṣé ìyàwó yẹn gan, ṣé àwọ̀ ẹ̀ dán. Ìyàwó tún ìyálé tó mú ẹ lọ bá, fi style kò fi close mọ́ láti mọrú life tó ń live, tí ọkùnrin yẹn ń live pẹ̀lú ẹ̀, kó tó accept láti fẹ́. Bẹ́ẹ̀ nítorí pé ẹ wà desperate, nítorí pé ẹ kí ẹ nípa wọn á ní obìnrin lọ̀tá obìnrin, ẹ kí ẹ nípa àwọn tó wà nílé, ẹ dẹ̀ rò bóyá Ọlọ́run ò ní bá ẹ, rò pé ẹ̀yin náà ẹ lè rí gbádùn. Bẹ́ẹ̀ ṣe lọ lẹ́ ṣe máa bọ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wàá máa rí pé ìyálé kó má tiẹ̀ sọ̀rọ̀, wàá mẹni tó rí rọrùn. Kó má sọ̀rọ̀, wàá mọ̀ bóyá ọmọ ẹ rí rọrùn.
O ò mọ̀ bóyá wọ́n ń sanwó school ọmọ, o ò mọ̀ bóyá àwọn ọmọ jẹun kánú, wọ́n ń gbé ní a room and a parlour, wọ́n ní ọmọ mẹ́ta kán dẹ̀ máa gbé ní a room and a parlour, kó wá fẹ́ lọ ṣe ìyàwó kejì kó nítorí pé ó fẹ́ wà nínú ilé tiẹ̀. O ò lè rí rọrùn, o ò lè rí rọrùn, wọn ò lè dú ẹ dáadáa, o ò lè fi ìdùnnú tiẹ̀ bá ayọ̀ ẹlòmíì jẹ́ kó rò pé ìwọ gangan máa ní ayọ̀ yẹn dalẹ̀, kò possible. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, ẹ máa fẹ́yàwó mi, èyí tó wà ní ẹ̀ ní domọ́, ẹ pa òbò ẹ̀ tì, ẹ pa òbò ẹ̀ tì, ẹ dẹ̀ máa sọ á wá lọ dóbò, á lọ dókòǹta, ẹ wá máa ló ṣàgbèrè. Kò ságbèrè nínú ẹ̀, kò sí àgbèrè nínú ẹ̀. Àwọn obìnrin kan wà tó yẹ pé wọn ò lè do without ọkùnrin, wọn ò lè stay without ọkùnrin. Tó bá obìnrin tó ti ń fún l'attention tẹ́lẹ̀, tó ti torí pé ó lọ fẹ́ yàwó mi, ò fún l'attention mọ́. Ẹ̀yin obìnrin, ẹ lọ máa rorí yín kó o tó accept láti jẹ́ second fiddle, torí second fiddle ni máa pè yín. Kó tó accept láti jẹ́ ìyàwó kejì, wò ó bóyá ọlá wà lára ìyálé, wò ó bóyá ìyálé rí ìrọ̀rùn, wò ó bóyá àwọn ọmọ ẹ̀ rí ìrọ̀rùn, wò ó bóyá ọkùnrin yẹn ń ṣe dáadáa sí àwọn ọmọ. Study relationship tó wà láàárín àwọn ọmọ yẹn, àwọn ọmọ àti ẹni tó fẹ́ fẹ́. Study relationship tó wà, tó bá possible gan, láàárín àwọn ẹbí ìyálé àti ẹni tó fẹ́ fẹ́. Otherwise, o máa kábàámọ̀, o máa kábàámọ̀ ọbẹ̀ ni. Kò sí ọkùnrin kan tí ò ní rọrùn nínú ilé tó yẹ pé ó wá bá ẹ, nǹkan wà lọ́wọ́ ẹ̀, ó yẹ kó ti mọ̀ pé nítorí owó ọwọ́ ẹ̀ ni. Tó bá tiẹ̀ wá jẹ́ pé nítorí owó ọwọ́ ẹ̀ ló ṣe wá bá ẹ, má jẹ́ kó má take responsibility, àfi tó bá lè máa fún lówó láti máa take responsibility ìyálé àbáwọn ìyàwó tó ti ní tẹ́lẹ̀. Otherwise, kò, it's a no go area, it's a no go area, tó ló máa padà mẹ́hẹ̀ ni, ó máa padà dàrú ni, ó máa padà dàrú ni. Ń gbò jẹ́ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín gan, bẹ́ẹ̀ bá bá ọkùnrin tó ń ṣe dáadáa sí àwọn ọmọ àti ìyálé tẹ́ ẹ bá ń lé, ẹ máa fẹ́ mọ bó ṣe máa stop tí ò ní ṣe. Ó lọ fẹ́ ọkọ tí ò tọ́jú ìyàwó, ìyálé ilé ẹ̀, tí ò tọ́jú àwọn ọmọ ẹ̀, ó wá rò pé ó ti fọkọ, ó ti lọ́kọ, ó mọ̀ pé kinní yẹn ń bọ̀ wá backfire, ó máa padà wá backfire sórí ẹ̀, ó mọ̀. So ẹ̀yin ìyá, ẹ̀yin ọkọ, tẹ́ ẹ bá ti níyàwó méjì mẹ́ta, tẹ́ bá ti mọ̀ pé oko yín ò lè kárí, ẹ má wulẹ̀ ṣe é. Nítorí táwọn ìyáálé yín bá ti wá ń bá mi láti èní lọ, gbogbo ìwọ ìyáálé tí wọ́n pa tì máa bẹ wókó gbogbo, because nígbà tẹ́ bá pa obìnrin tì, tẹ́ ẹ bá do, ara àwọn nǹkan tó ń pa tó lè máa tó dẹ̀ mọ̀ pé níyàwó mi tẹ́ ń do, tó dẹ̀ mọ̀ pé ìyàwó yẹn kéré sóhun, tó dẹ̀ mọ̀ pé ilé yín lòun ti grow, tóun ti dàgbà dé stage tóun dé, ẹ mọ̀ pé yẹn lásán ó máa ń kill self esteem obìnrin, ó dẹ̀ lè fa blood pressure, hypertension fún obìnrin. Hypertension dẹ̀ lè generate diabetics. Irú ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn tí obìnrin ní, emotional problem ló máa ń jẹ́ originator. Emotional problem ló máa ń generate oríṣiríṣi àìsàn tí àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní, bíi hypertension, bíi diabetes. Emotional problem ló máa ń cause ẹ̀. So tó o bá ti lè dó àwọn ìyálé ẹ̀ dáadáa, tó o tí ì nírọ̀rùn standard, like o ò sí nínú bóyá inú ilé ara ẹ̀, ọ̀ bóyá bí o ní ọmọkùnrin àtobìnrin, ò sínú three bedroom flat, o ò sí nínú ibi tẹ́ pé ó wà ní ìrọ̀rùn fáwọn ọmọ, táwọn ọmọ ní space, o ò ní láti lọ fẹ́ yàwó mi. Because tó bá lọ fẹ́ yàwó mi, ó mean pé o fẹ́ escape láti má bá wọn gbé ibi tí ò ní space, nítorí pé o ti fẹ́ níbòmí tó fẹ́ lọ máa farapamọ́ sí. Irú nǹkan báyẹn, marriage yẹn ò lè last, ó máa padà forí ṣánpọ́n ni, ó máa padà forí ṣánpọ́n ni. Obìnrin tí ò bá ti ní standard, kò sí nǹkan tí ò ní lè fẹ́. Obìnrin tí ò bá ti ní standard, tí ò ti tọ́ra ẹ̀, tí ò ti mọ worth ara ẹ̀, tí ò ti ní value, tó ti fi pé òun ò ní value, kò sí nǹkan tí ò ní lè fẹ́. Then ẹ̀yin ọkùnrin, tó bá ti mọ̀ pé o kò lè kárí, má wulẹ̀ ṣe é, má wulẹ̀ ṣe é. Ìwọ ìyàwó tán ṣẹ̀ṣẹ̀ fẹ́ náà, ọkọ ń lo 24/7 lọ́dọ̀ ẹ̀, ọpọlọ orí ẹ̀ ò sọ pé akóti ẹ̀ bèrè lọ́ẹ̀ pé àwọn ìyàwó mi kò ń gbò jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ lọ fẹ́ ọkọ tó ti níyàwó, ẹ wá máa show lórí social media. Ẹ mọ̀ pé irú ara wúrà àwọn nǹkan báyẹn, àwọn nǹkan tí ò dáa ni. Ẹ put emotion of the other person tó wà nílé, ẹ put ẹ into place.
Ẹ rò ẹ ojú ni màálù ń ro. Ẹ rò pé sẹ́yìn náà lè gbarú ẹ̀ tó bá jẹ́ yín ni. Ẹ wá ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan tó ti ní tẹ́lẹ̀, tí ọkùnrin mi bá wọnú ilé ẹ̀, gbogbo àkọ́ parun díẹ̀díẹ̀, kò dẹ̀ ní fúnra, because ẹlẹ́dàá àwọn tó fi ilẹ̀ ńlẹ̀ tó abandon nítorí tiẹ̀ kò lè jẹ́ kó grow láyé. Anyway, mi ò fẹ́ kí kinní yìí pẹ́. Mo ti ní weekend, màá ṣe show ní weekend. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, torí bẹ́yìn ṣe ń sunkún pé ẹ̀hàn fún yín lóbòdò, ọ̀pọ̀lọpọ̀ yín náà lè ń fìyà oko jẹ àwọn ìyàwó yín, especially àwọn tó ní méjì mẹ́ta. Ẹ ń fìyà oko jẹ àwọn ìyàwó yín. Ẹlẹ́dàá àwọn ìyàwó yín ò dẹ̀ ní jẹ́ kó kẹ́ grow. Ẹlẹ́dàá àwọn ìyàwó ilé yín kò ní ọlá tẹ́ ẹ bá bá lọ́dọ̀ ìyàwó tẹ́ ẹ lọ fẹ́, tẹ́ ẹ abandon àwọn ìyálé, ọlá yẹn máa wọ mẹ́ni. Wọn ò ní grow láyé. Ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe. Iléeṣẹ́ Danabit ti bẹ̀rẹ̀ sí ní ta phase 3. Ẹ contact mi. Gbogbo ẹ̀yin tẹ́tí ra phase 1, phase 2, 2 million, láti 1.1 ó di 1.5, nísìnyí ó ti ń di 2 million, ó ń lọ sókè nìyẹn. Ó tán lẹ́nu àmọ́ ó kùnkùn. Ẹ káàárọ̀.